Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ní gbogbo ìgbà òun láàmú kí Ọlọ́run ọba tó jẹ́ pé òun ló ní gbogbo kíkí. Olúwa yìí lọ́ba ẹlẹ́yìn, òun lọ́ba tó ga, Ọlọ́run lọ́ba alápọ̀nlé, òun lọ́ba onímímọ̀, òun lọ́ba ológo, òun lọ́ba ọlọ́pẹ́, òun náà lọ́ba àlékè ọlá. Àlékún ìkẹ́ àtàánú àtìgẹ̀ Ọlọ́run kó jọ kó túbọ̀ bá sẹ́fà nàbí wa Muhammad, kó má mọ lórí ànábì nìkan, àwọn ọmọ wọn, àwọn ìyàwó wọn, àwọn sọ̀hábà, àwọn sọ̀hábìyàt, àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé Ànábì wa Muhammad, àwọn tábìn, àwọn tábìn mùtábìn. Ọlọ́run kó jọ kó bá ṣàlékún ìkẹ́ wọn, àlékún oríire, àlékún ìdùnnú, àlékún ayọ̀, àlékún àlàáfíà, àlékún dáadáa. Ọlọ́run kó dákun kó ṣe fún gbogbo àwọn tó jẹ́ pé nǹkan míì kì í wù wọ́n tó ju tọlọ́run lọ níjoojúmọ́. Òun náà ní tọlọ́run ọba àlékè ọlá máa wù wọ́n ṣe. Ọlọ́run kó jọ̀ọ́ kó bá ṣàlékún oríire gbogbo àwọn ẹni rí. Ọlá amínà, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Naam, a kí Ọlọ́run lára gbogbo ẹ̀yin olólùfẹ́ káàkiri gbogbo ohun tí jẹ́ ayé, ní gbogbo ibikíbi tí Ọlọ́run ti kádàrá kí ìkànnì Kaola Media kó ti máa bá yín. A dúpẹ́ fọlọ́run yẹn torí pé àwọn àgbàlagbà wọ́n ní mọ́ ń fàkàrà ṣàkàrà, wọ́n ní gbogbo ẹnikẹ́ni tó bá ní àròjinlẹ̀, òun náà ni yóò lè máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ pé òun ló ní gbogbo nǹkan yányán lánìtàn. Aláròjinlẹ̀ ní máa kí Ọlọ́run fúnra ẹ̀ ló sọnú Alukur'an, ó ní la in shakartum la azidannakum, ó ní wala in kafartum inna adhabi lashadid. Ìgbà Ọlọ́run fẹ́ sọ̀rọ̀ adhab nínú Alukur'an, dọ̀míìrù mutakallim òun ló lò fúnra rẹ̀. Ẹ rí i pé adhab yẹn ó fàyà láti fi hàn pé ẹni tó lè mú aláìmọ̀kan àbí aláìmoore ní àmútán òun lọ́lọ́run tó ní gbogbo nǹkan yányá. Olúwa ọba àlékè ọlá yẹn, òun náà lọ́ba tí kíkí yẹ, òun náà dẹ̀ ní kíkí tọ́ sí. Ní gbogbo ìgbà la máa kí, á dẹ̀ tún máa yìn ín. Tó ní àná, ẹ má gbàgbé, òun náà ni mo sọ fún ọmọ mo ní ọ̀rọ̀ tí ó ń jà rìnrìn yìí, ọ̀rọ̀ tó di tí ará ilé ará oko tí ń pè lórí ẹ̀ yìí wípé ọ̀rọ̀ yìí ó ti wá dàrú o, kò yé àwọn ọmọ o. Alájà, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ yìí. Ṣé wá rí, mo fi Ọlọ́run ọba àlékè ọlá bẹ̀ wá àtànábì wa Muhammad, mo fi ń bẹ gbogbo àwa tá à ń bẹ lórí platform yìí. Ìwọ tó o bá mọ̀ pé inú platform yìí ó ń bí ọ, kúkú fẹ́ kan quit, jáde kúrò níbí. Ìwọ tó o bá mọ̀ yìí pé ọ̀rọ̀ Ọlọ́run àti tànàbì ló fẹ́ gbọ́ àti ọ̀rọ̀ àwọn ẹni ire, pàápàá jùlọ ọ̀rọ̀ àwọn imams, ìwọ tó bá mọ̀ pé irú ẹ̀dá tí bá ń sọ, tí bá ń fi ahọ́n rẹ̀ tó fi ń sọ irú ọ̀rọ̀ tí Jamiu ti ń sọ jáde lẹ́nu yìí, kí ni ìdájọ́ ẹ̀ nínú sharia Islam tó bá wù pé o fẹ́ gbọ́? Torí nǹkan tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ni pé ìgbà tá a mú update yẹn tá a mú jáde ní àná, ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn míì sọ pé ẹ kò ní ìdí kẹ́ correct ẹ̀ ní gbangba, ntẹ́ bá rò pé ẹ fẹ́ sọ fún ẹ̀yin ò ṣe pé kẹ́ ẹ sọ. Ẹni tó sọ ọ̀rọ̀ ságbáyé, whatever tíyẹn bá fẹ́ sọ, èèyàn need láti think about the statement tó máa utter before kó tó utter statement yẹn, especially n tó bá ní ń ṣe pẹ̀lú Ọlọ́run àtànẹ́bí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam. Torí pé àwọn ọ̀fàyàbalẹ̀ sí nǹkan míì tó ju Ọlọ́run àtànábì lọ, àgbára lé nǹkan míì tó ju Ọlọ́run lọ, ó lọ́ba tó sì dá nàbì. Olópin ní èmi ni mo dá o. Oríṣiríṣi àwọn areas lọ́lọ́run ti endorse àwọn ẹrú rẹ̀ nínú Alukur'an. Àwọn àyè tọ́lọ́run fún rẹ̀ ti dárúkọ ànábì, ó wà nínú Alukur'an. Ìgbà tọ́lọ́run subhanahu wa ta'ala tí ó kí ànábì Muhammad, tí ó sọ̀rọ̀ nípa rẹ̀ nínú Suratul Fath, n tó sọ ni pé Muhammadun Rasulullah. Ó ní Muhammad tẹ̀ ń wò yẹn, òjíṣẹ́ ìmí Ọlọ́run ni. Ó ní walladhina ma'ahu, àti àwọn khulafa'u rashidin, àwọn sọ̀hábà tí wọ́n jọ ń ṣe màáṣà, òjíṣẹ́ mi àtàwọn báàfin rẹ̀, àwọn sọ̀hábà rẹ̀. Ó ní tèmi Ọlọ́run ni wọ́n ń ṣe. Ó ní ashiddawu alal kufar. Ó ní ẹ tún gbọ́, ìsẹ̀mí wọn àti ìṣe wọn, ìbànújẹ́ tó tóbi ló ń jẹ́ fáwọn kèfèrí, nítorí ruhamahu bainahum tara'un ruk'an sujada, nítorí muamalati wọn, àjọṣe wọn, ìmọ̀ràn wọn, aburú gidi òun ló ń jẹ́ fún àwọn wo ni àwọn ẹni bí. Ó ní lẹ́yìn náà, yabtaguna fadlan minallahi warduwana. Èmi Ọlọ́run, yabtaguna, látara balaga, látara balaga. Olúwa ní yabtaguna fadlan, èmi Ọlọ́run wá mọ̀ọ́mọ̀ fún wọn ni mo pé ní tí wọ́n ń pè ní ọlá, mo pé fún ànábì àtàwọn sọ̀hábẹ̀l kiram. Èmi Ọlọ́run ni mo pè fún ọ bẹ́ẹ̀, wardwan, àti ìyọ́nú mi. Ọwọ́ ní ruhamahu bainahum tara'un ruk'an sujadan yabtaguna fadlan minallahi waridwanan. Ọwọ́ ní simahum, kódà bẹ́ẹ̀ bá wò wọ́n, fi wujuhihim, níwájú orí wọn, ẹ máa rí min athari sujude, ẹ máa rí pé wọ́n sin ẹlòmíì tó ju èmi Ọlọ́run lọ. Olúwa ọba àlékè ọlá ló sọ yìí fún wa nínú Alukur'an, nínú Suratul Fath. Ọba tó ní ànábì, tí yóò bá sọ̀rọ̀ ànábì rẹ̀, Ọlọ́run tún kí ànábì rẹ̀ with respect, yàtọ̀ sí àwọn ààyè kan tí Olúwa ọba àlékè ọlá bá fẹ́ mọ̀ọ́mọ̀ ṣe wáàsí fún, yóò wá pè pé èmi ni mo dá ẹ, ẹrú rẹ ni mí, yóò wá fún ní wáàsí. Ní tí mo mean by that, ó ní pé tọ́lọ́run bá fẹ́ ṣí létí, irú àyè kan, ẹ̀mọ ẹ̀jẹ̀ àjọsọ tọ́lọ́run ti sọ yìí pé abasa watawalla, ní àyè yẹn ọ̀rọ̀ sí tí lọ́lọ́run ṣe fànàbì ń bẹ̀, nítorí pé gbogbo àwọn ànábì rẹ̀ náà èèyàn ni wọ́n. Tí ó bá wá ṣí wọn létí, yóò wá mú ìṣítí wá, nítorí pé ó mọ̀ yìí pé làákàyè tí wọ́n tún kún extraordinarily, yàtọ̀ sí tèèyàn lásán, yàtọ̀ sí ti bashar. Yóò wá mọ̀ bá, yóò bá wọn fi bàlágà sọ̀rọ̀. Bólúwọ́ bá àlékè ọlá bí ṣe máa ṣe nìyẹn. Ṣé ẹ rí gbogbo ohun tí wọ́n ń pè lófin ẹ̀sìn, gbogbo ohun tí ìjòfin ẹ̀sìn, ẹni tí ó bá ronú àti bọ̀tán yóò mú with levity, yóò á máa mú ọ̀rọ̀ ẹ̀sìn with pẹ̀lú yẹpẹrẹ. Ẹni tí ò bá ro tàti bọ̀tán nìyẹn o. Lẹ́yìn náà, ní tí wọ́n ń pè lófin ẹ̀sìn, ẹni ó bá fẹ́ ṣe ríyà, tó bá fẹ́ ṣe káwọn èèyàn, kí ni wọ́n ń pè wáàsí? Wáàsí ni tó ṣe tí àwọn aláìmọ̀kan, àwọn jahil tí wọ́n ń bú ẹ. Ọlọ́run gẹ́ ní wala tabarrajna, àwọn ìwà tẹ́ ẹ̀ bá máa wù, la tabarrajna tabarrujal jahiliya, àwọn tabarruj Ọlọ́run fi wọ́n ti sára àwọn jáìlì, pé àwọn òfìfo, àwọn aláìmọ̀kan, àwọn tí làákàyè wọn ò kún tó, àwọn tó jẹ́ pé wà wọn ò yàtọ̀ sí tẹran, àwọn tó jẹ́ pé wọn ò ro tàti bọ̀tán nínú wà wọn. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ ní Alukur'an náà. Why tó máa joke with Alukur'an? Kí ló dé táwa sọ Alukur'an di ń tá a rò pé a lè máa fi ṣeré?
Wà ń pè pé àjíà, nítorí Ọlọ́run, mi ò tiẹ̀ tètè rí o, wàláì mi rí. Àwọn èèyàn ìgbà wọn sọ̀rọ̀ yẹn tán, wá ju link yẹn sí mi wípé ẹ gbọ́rọ̀ yìí. Link yẹn àbí ntẹ́ni yẹn sọ yẹn, tá a bá ní ká lọ wo ọ̀rọ̀, because a rí àwọn èèyàn tí wọ́n sọ pé ẹ ṣe lọ wo kí ní ń bá bọ̀ àti conclusion. Ẹ ọ̀rọ̀ yìí ò nídìí ká wo ohun tí ń bá bọ̀ àti conclusion. Wáàsí kankan ò gbọ́dọ̀ jẹ mọ́ ntí ẹ̀dá kankan tọ́lọ́hún dá láyé. Irú káìmọ̀ tọ́rákùnrin sọ kò tí ì ṣẹlẹ̀ rí, kódà báwọn èèyàn bá ń ṣe kátọ̀. Irú ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tó burú tó báyìí, ọ̀rọ̀ yẹpẹrẹ tó báyìí, ọ̀rọ̀ tí ò bá làákà ìmú tó báyìí, ọ̀rọ̀ aláì kò ṣẹlẹ̀ tó báyìí rí. Kéèyàn sọ̀rọ̀ kó sì wà ghairu ma'qul, kéèyàn gbé sórí mustawa káwárí pọ̀rọ̀ yìí ó tako làákàyè bàtàtà. Kí ni ìdájọ́ mùsùlùmí tọ̀rọ̀ rẹ̀ tako làákàyè tó sì ń pè rẹ̀ lóníwàásí? Àdébẹ̀ yẹn náà o, àdébẹ̀ yẹn náà o. Kí ni ọ̀rọ̀ àwọn tí àwọn imams tí wọ́n bá dé àwọn ọ̀rọ̀ kalẹ̀? Kí ni àwọn mushawarat tí máa ń wá láàrin gbogbo àwọn imams? Á sọ yìí náà o. Kí ni Ọlọ́run subhanahu wa ta'ala sọ nínú Al-Qur'an nípa bó ṣe irú àpọ́nlé àti iyì àti albarka àti dáadáa tó ṣe fẹ́rù rẹ̀, àyànfẹ́ rẹ̀, ẹrú rẹ̀, ẹni tó fẹ́ yányá, tó ṣe ní khataman nabiyyin, tó ṣe ní imamul mursalin, tó ṣe ní imamul muttaqin? Kí ni àwọn ahọ́n tọba tó ní gan fi ròyìn ẹ̀? Kí ni Ọlọ́run subhanahu wa ta'ala pé al-Qur'an fún Ànábì wa Muhammad? Kí ló ní kó máa fi ṣe? Báwo gẹ́gẹ́ lọ́lọ́run ṣe ṣe al-Qur'an ṣáájú kó tó sọ̀kalẹ̀? Gbogbo èèyàn ò láyàn nàná láàárọ̀ yìí pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ rí i pé àwọn ọ̀rọ̀ yẹn pẹ̀ka, ó pẹ̀ka, but ṣáájú kí n tó wí, nítorí ẹni tí ó bá mọ̀, tí ò bá gbọ́, ẹ jẹ́ kí n play ntí arákùnrin yẹn n tó sọ. Naam.
Sallallahu alayhi wa sallam.
Dúró, ṣe sùúrù, ṣe sùúrù.
Ṣé àwọn sàbẹ̀ náà wáyé?
Ẹ máa tuntun gbọ́.
Àbọ̀dẹ̀ máa yá àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin. Wọ́n lè yí àwa. Ẹ má jẹ́ má pẹ̀lẹ́ wa, ẹ jẹ́ kọ́kọ́ dá wa lálẹ́ nà.
Mo fẹ́ kí.
Sọ.
Àwọn àyà kún àánú Qur'an tí ò yí ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ṣé àwọn sàbẹ̀ náà wáyé? Àbọ̀dẹ̀ máa yá àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin. Wọ́n lè yí àwa.
Tún sọ.
Àwọn àyà kún àánú Qur'an tí ò yí ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ṣé àwọn sàbẹ̀ náà wáyé? Àbọ̀dẹ̀ máa yá àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin. Wọ́n lè yí àwa.
Naam. Alhamdulillahi Rabbil Alamin. Ọ̀rọ̀ tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ nìyẹn. Kódà nígbà tó parí ọ̀rọ̀ yẹn, ó lóun ní tí ì dáhùn. Ẹ jẹ́ kó wọn kọ́kọ́ dá wàhálà lẹ̀ náà. Hey, Ya Rabbi, Allahumma salli wa sallim ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallim. Ha! Salli ala al-mujtaba sallallahu alayhi wa sallam. Mo fẹ́ rán ẹ̀yin èèyàn létí wípé nígbà kan, ìgbà tí Islam gbilẹ̀ dáadáa, kò sí ẹnìkan nínú àwọn olùtẹ̀lé Ànábì wa Muhammad, even min ayati, ìgbà tá Ànábì ń lo màáṣà, kò sí ẹ̀dá kan nínú àwọn sọ̀hábà, àwọn sọ̀hábìyàt, tí ọ̀rọ̀ Ọlọ́run subhanahu wa ta'ala tí ò yé láyé dojú.
Ẹ rí i pé àwọn ọ̀tá Islam, àwọn ọ̀rọ̀ kan fi ń bẹ tí wọ́n máa fi tàbùkù ẹ̀sìn tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa alukur'an. Anabi wa Muhammad, ó ní àwọn advisers, wọ́n jẹ́ mẹ́rin, àwọn tí máa advise Anabi Muhammad. Ẹnìkan wá wà nínú wọn tó jẹ́ pé ó ní ipò rẹ̀ wà ghali, ó ní Umar bin Khattab radiyallahu anhu. Umar bin Khattab, Ọlọ́run ló mọyì àwọn ayat nínú Al-Qur'an tó jẹ́ pé nígbà tó wọn àtànẹ́bì tí wọ́n bá ń ṣe mùṣáwárà, wọ́n ti discussion, wọ́n ti lọ irúfẹ́ àwọn ọ̀rọ̀ yẹn ṣáájú kí Al-Qur'an kó tó sọ̀kalẹ̀. Ọlọ́fà tó fi jẹ́ pé àwọn tí wọ́n jẹ́ àwọn ọ̀tá ìsìn, tí wọ́n bá fẹ́ sí ìbàjẹ́ tó pin nípa ọ̀rọ̀ Al-Qur'an, wọ́n lè ní à ọ̀rọ̀ Qur'an, ọ̀rọ̀ tó jẹ́ pé Umar ló kọ, nítorí pé òye wọn kéré. Ẹ jẹ́ kí n wá sọ ọ̀rọ̀ fún yín, nítorí pé irú ọ̀rọ̀ tí Jamiu sọ yìí, number one, ṣáájú kí n tó máa sọ̀rọ̀ Jamiu lọ, ayé tó bàjẹ́, social media bà nǹkan jẹ́ gan. Social media fọ́ ayé débi pé àwọn ẹlẹ́gbẹ́ ọmọ ẹgbẹ́ ara wọn, àwọn èèyàn kan wà tó jẹ́ pé wọn mọ̀ wọn ara wọn, wọ́n wàá máa pera wọn ní tí wọn ò jẹ́. Àwọn ẹ̀dá kan wà bẹ́ẹ̀. Níjọ́un, gbogbo àwọn àfáà pátápátá tí wọ́n jẹ́ olùpèpè, wọn ló jẹ́ pé tí wọ́n bá sọ ọ̀rọ̀ fúnra wọn, wọ́n sọ ní ọ̀nà tí wọ́n fi mọ̀ yí pé lágbájá ní náírà yìí ó jù mí lọ, ọ̀gá mi ni. Nínú tí wọ́n máa ń rò yàtọ̀ sí jújù lọ, wọ́n tún wá wo ìpìlẹ̀ tí ìjà àfáà kọ̀ọ̀kan, bí ìpìlẹ̀ àfáà kọ̀ọ̀kan ṣe rí, ó ní déédéé àpọ́nlé tí wọ́n fún àwọn àfáà kọ̀ọ̀kan, bẹ́ẹ̀ ni ó ṣe rí. Àmọ́ civilization ó ti bà ọ̀gọ̀ọ̀rọ̀ nǹkan jẹ́ débi pé ẹlẹ́gbẹ́ ọ̀mẹgbẹ́, àwọn tí nǹkan kan ò tiẹ̀ bí gan, tí wọ́n tiẹ̀ sọmọ ìpìlẹ̀ gan, tí wọ́n bá ti lè l'opportunity láti wà bí Ọlọ́run ṣe kádàrá yí pé ókè o, kí wọ́n ní opportunity láti borí social media, wọ́n mọ̀ ṣe bí ìgbọ́ jẹ́ pé gbogbo ohun tí jẹ́ ọlá àwọn làwọn ní ni. Wọ́n wà á máa pera wọn ní tí wọ́n jẹ́. Bẹ́ẹ̀ ni ọ̀gọ̀rọ̀ wọn. Nítorí jẹ́ máa wí ni pé number one, ṣáájú kí n tó fèsì ọ̀rọ̀ fún Jamiu, alhamdulillah, Olúwa bẹ̀rẹ̀ kí àwọn tó nítumọ̀ láyé, àwọn tí wọ́n ní bíbí, tí wọ́n lápa, àwọn tí wọ́n pilẹ̀ ẹ̀sìn nínú ìlú tá a wà yìí nìbàdàn yìí, àwọn lọ́lọ́run kádàrá kó bí mi. Náyà ọ̀tọ̀ òun ni náyà kéèyàn máa rò pé à gbogbo wa jọ wà ní field, náyà kan nìyẹn. Náyà míì ó ní kéèyàn wò pé ọ̀dà náà lágbájá, kí ni ìpìlẹ̀ rẹ̀, àwọn wo ló bí? Ayé ti bàjẹ́ gan-an, aburú ti dé ayé gan-an. Gbogbo àwọn ọmọ tí wọ́n ní bíbí, ẹ lè fi bíbí ròyìn wọn. Àwọn tó jẹ́ pé tọ́ọ̀gì gan ni wọ́n fi bẹ̀rẹ̀ ayé wọn, kì í ṣe pé wọ́n ní títọ́. Tọrọ ọmọ tó bá ní títọ́ yóò kàwé, yóò dẹ̀ kéwú, torí pé àwọn òbí rẹ̀ wọ́n fún ní future consideration. Wọ́n wò pé mustakbal ọmọ yìí, ọ̀la rẹ̀, báwo la ṣe fẹ́ kó rí? Ṣé kìíní yẹn wà ń bẹ̀? Ó sì lọ. Ok, wọ́n ní pé ọ̀la ọmọ yìí, báwo la ṣe fẹ́ kọ́ la rẹ̀ ó rí? Bí wọ́n bá ṣe fẹ́ kí ọ̀la ọmọ ó rí, bẹ́ẹ̀ náà ni akitiyan tí wọ́n fún nípa bí ó ṣe ṣe déédéé ìgbà tó ń lò. Ha, ìmọ̀ bóyá àwọn èèyàn gbọ́ mi. N tí máa mú ní ní títọ́, ó depend lórí bí wọ́n bá ṣe bí ni.
Bá wá kádàrá nínú Al-Qur'an, ńgbà Ọlọ́run ní waltakum minkum umma, tọ́lọ́n bá sọ̀rọ̀ umma, imma an yakuna dhukuran wa imma an yakuna unathan. Àwọn umma ó ní àkójọpọ̀ dhukuran wa unathan minal ijtihad, àwọn ọkùnrin àti àwọn obìnrin lójú ọ̀nà gbìyànjú sójú ọ̀nà Ọlọ́run. Ayé kan nìyẹn. Láàyè míì, Olúwa ní hal adullukum ala tijara. Gbogbo àwọn ìbárat kan wà tó jẹ́ pé Ọlọ́run kó àwọn ọkùnrin àtobìnrin jọ pọ̀ síbẹ̀ nítorí iṣẹ́ tó fẹ́ bẹ̀ wọ́n nínú ayé pé ẹ lọ́ọ́ jẹ́. Ọlọ́run ní hal adullukum ala tijara. Ẹ wọ adullukum, dhamiru kí ni o? Mukhatab, àwọn tí wọ́n special láyé nínú àwọn olùgbìyànjú, àwọn jihadist, àwọn olùpenisákèsí tá a dojú ọ̀rọ̀ kọ́, tá à ń bá sọ̀rọ̀. Olúwa ní ẹjẹ́ ń ju yín wé owó tí pé tẹ́ ẹ bá ṣe tẹ́ ẹ ní pàdánù. Alákọ̀ọ́kọ́ ni tu'minuna billahi, dọ̀míru mukhatab náà ni. Alákọ̀ọ́kọ́ náà ni dandan ní fẹ́ntì bá ń wà tìbọn nù yín kó nígbàgbọ́ sọ́lọ̀ tán, wa rasulihi, kó sì nígbàgbọ́ sí àwọn wo ni àwọn òjíṣẹ́ ẹ̀. Lẹ́yìn náà, wa tujahiduna fi sabilillah. Lẹ́yìn náà, kó sì wá gbogbo ìgbìyànjú bí ó ṣe máa sapá gbogbo ń tá a bá fún ní mímọ̀, kó máa ná sójú ọ̀nà Ọlọ́run rẹ̀. Bá a bá fún lọ́lá, kó ná sójú ọ̀nà Ọlọ́run rẹ̀. Tá a bá fún lówó, tá a bá kó ná sójú ọ̀nà Ọlọ́run rẹ̀. Tá a bá fún nípò, kó ná sójú ọ̀nà Ọlọ́run rẹ̀. Ó ní wa tujahiduna fi sabilillah bí amwalikum, pẹ̀lú àrísìkí yín, wa anfusikum, àti ẹ̀mí yín, àti ẹ̀mí yín, àti ìgbìyànjú yín, àti ẹ̀kọ́ yín, àti àlùbáríkà yín, àtoríire yín, ẹ ná sójú ọ̀nà Ọlọ́run yín. Ọlọ́run ní dhalikum, ń tá a wí fún yín ní khairul lakum, ó lóore jù fún yín gan, in kuntum ta'lamun, tó bá jẹ́ pé ẹ mọ̀ ni. Ṣẹ̀wárí social media, ó ti wá spoil many things, ó ti bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́. Bá a ṣe wà lórí afẹ́fẹ́ yìí, àwọn oníbàjẹ́ ọ̀pọ̀, wọ́n máa mú series of bad comments wá torí pé ọ̀tá Ọlọ́run ni wọ́n, nítorí pé Ọlọ́run ò nítumọ̀ sí wọn, torí pé wọ́n ń ṣe mùsùlùmí tòótọ́, wọ́n ń ṣe mùsùlùmí tó wà kamil, wọ́n ń ṣe olùgbìyànjú sójú ọ̀nà Ọlọ́run tòótọ́. Àwọn èèyàn wọ́n da society, wọ́n da mẹ́sìn. Ẹ̀sìn ọ̀tọ̀ ni, ẹgbẹ́ ọ̀tọ̀ ni. Àwọn tó wá jẹ́ pé wọ́n jẹ́ ẹgbẹ́ tó jẹ́ pé wọ́n ṣe Islam, wọ́n lè pọ̀ lórí platform yìí nítorí pé làákàyè wọn ti sọnù, ọpọlọ wọn ti kú. Ọlọ́run náà ní sùnmọ́mọ́bùkún mọ́ní ọmúyún, ó ní fahum la ya'qilun. Ó ní ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn tá à ń wí, làákàyè wọn ò tó. Fúnra ẹ̀ ló wí. Ó ní àwọn kan máa bẹ, yukhadi'una Allaha walladhina amanu. Àwọn eléyìí wọ́n máa tanra wọn, wọ́n wàá máa rò pọ̀ Ọlọ́run làwọn ń tàn, wọ́n wàá máa pera wọn ní mùmìnì, kódà wọ́n máa tan àwọn mùmìnì. Wala yakhda'una illa anfusahum. Orí ara wọn sì ni wọ́n ń tàn o, wọ́n tàn nìkan o. Àwọn náà mọ̀ pé orí ara wọn làwọn ń tàn o. Fahum la yash'urun. Àmọ́ kò yé wọn, wọn mọ̀ torí pé òye wọn ò tó. Ẹ̀yin ò mọ̀ fi ṣe tẹ̀m̀bíò ni láti lè fi sọ fún wa pé ẹni tí ń bá yín sọ̀rọ̀ òun lè dá yín tọ́lọ̀ wọn bá lè pé ọkẹ́ ọ láti pè láti 1987. Ìgbà tí èmi àti ẹrú Ọlọ́run tí mo kọ́kọ́ fẹ́ láyé, Sheikh Abdulrazak Ọlájídé, tí a máa pàdé ojú ọ̀nà dáwà láti pàdé, a lọ fún symposium. Mo ń bẹ lọ́mọge nígbà náà ní 1987. A wá ní program kan ní ọ̀dọ̀ bàbá wa ní Nahada, ìyẹn ní Eléko ẹlẹ́gbẹ̀ẹ́ madrasa ti Mahadel Arabi lélẹ́kọ̀ọ́. Program náà wá jẹ́ symposium. Mo wá wà nú àwọn tí ó dá sọ̀rọ̀ níjọ́ náà, tí mo wà láàrin àwọn tí ń bẹ ní àìtẹ́bù. Ọmọge ni mo wà ó, Mi tí ì lọ ilé ọkọ o. My contribution níjọ́ yẹn, n tí mo contribute, àti pé gbogbo bí symposium yẹn ṣe lọ, n tí kálukú ń padà mọ ọ̀rọ̀ lé lórí, ó ní ọ̀rọ̀ tí Sayyidat Kafila n tí ìṣe àjì nígbà yẹn, ọ̀rọ̀ ìyá wa lókè ààrẹ Sayyidat Kafila, ọ̀rọ̀ tí mo sọ ní symposium níjọ́ yẹn, oníkálukú wà mọ ọ̀rọ̀ lé lórí. Ó jẹ́ kí ìjọ yẹn wà meaningful. Àwọn ẹrú Ọlọ́run yẹn nífẹ̀ẹ́ Ọlọ́run pín lára mi. Ọjọ́ yẹn òun náà ni wọ́n mọ̀ọ́mọ̀ kọ́kọ́ sìn mí wá sókè ààrẹ nílé wa. Bàbá Ọlájídé wá wà ń bẹ̀, wọ́n tẹ̀lé mi dókè ààrẹ. Ọ̀rọ̀ yẹn náà la fi ṣe discussion tá a fi wọlé. Alhamdulillahi rabbil alamin. Nítorí ẹ̀yin tí ọ̀rọ̀ ọ̀bá yé, yàtọ̀ sí radio program, TV program ní series of stations ní gbogbo tí jẹ́ South West àti ní gbogbo tí jàgbáyé, walillahi alhamd. Àwọn tí wọ́n bá ní maradul qalb, tí wọ́n ní ẹ̀mí mùnáfìkì, wọ́n máa mọ̀ wípé ó tó ọdún mélòó tálájà Kaola ti wà lójú ọ̀nà dáwà, yàtọ̀ sí àwọn òbílẹ̀jẹ́ ti zaman yìí tí wọ́n ronú àti da nǹkan rú, tí wọ́n ń lé òkò nítorí pé wọ́n fẹ́ kọ́lọ́hún orí náà ríṣẹ́ wọn. Àmọ́ yìí olódodo máa láyà bíi kìnìún ni. Ọlọ́run lẹ́yìn tí mo bá dá tí mo dá pé kò ní sírù challenges, àbírú ìmọ̀ràn, àbírú aburú tọ̀tá lè ṣe tó lè bà yín, torí pé bí àwọn ọkùnrin ṣe gbọ́dọ̀ wà àlìjẹ́nà, nítorí pé obìnrin ò pọ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ òbí òǹlàyà máa já pé kí wọ́n má bàa faburú sọmọ ọ̀hún, wọ́n lè faburú sọmọ rẹ. Ẹ kó àwọn ọmọbìnrin lẹ́sìn, nítorí pé àwọn oníbàjẹ́ ò lè tán láyé. Bẹ́ẹ̀ ni ire ò ṣe lè tán láyé, bẹ́ẹ̀ làwọn oníbàjẹ́ ò lè tán láyé, bẹ́ẹ̀ làwọn aláyàkókò nàkí, àwọn onífẹ̀ẹ́ inú wọn lè tán láyé. Látara bẹ́ẹ̀, ọmọ gbọ́dọ̀ ní ẹ̀kọ́ tó máa wà thabit. Mò ń fìyẹn tún ṣe tẹ̀m̀bí fún gbogbo ẹ̀yin òbí. Ẹ fún ọmọ ní both education tó yè kooro, both Western education. Tá a bá sọ pé conventional education, conventional education ti kó gbogbo ohun tí wọ́n ń pè ní education, òun ló ti kó sínú: both Western education, Islamic education, Quranic education àti whatever education, hadith àti gbogbo ń tà mọ́ ẹ̀kọ́ tọmọ fi lápá. Ẹ jẹ́ kí àwọn ọmọ yín kó yé wọn kí wọ́n sì mọ̀. Gbogbo olóríire, ẹ bá wa share program yìí, ká ẹ bá wa like ẹ, ẹ jẹ́ kó rìn kó wọnú ìgbèrè ayé lọ. Naam, Ọlọ́run fúnra ẹ̀ ló wá sọ fún Ànábì wa Muhammad, nítorí pé ọ̀rọ̀ tí arákùnrin yìí sọ, ẹ jẹ́ kí n bá rí, kí n bá fàsára rẹ̀, kí n ṣe tafsir. Ó ní àwọn ọ̀rọ̀ kan bẹ nínú Alukur'an tí ò yé ànábì. Ó ní ṣe ní ọ̀wá yé àwọn sọ̀hábà àbí ní ò yé àwọn ìmọ̀ mẹ́rẹ̀ẹ̀rin? Ó ní ó wá fi ọ̀rọ̀ kan parí ẹ̀. Ó ní kóun ó tó ṣàlàyé ẹ̀, ẹjọ́ òun tú sílẹ̀ náà kó dá wàhálà lẹ̀. Ẹni ọba lẹ́kọ̀ọ́ ní máa ṣe báwọn ọ̀ lẹ́kọ̀ọ́. Apart from that, ẹlẹ́kọ̀ọ́ kan ò lè sọ ohun tó sọ yìí, kò lè ọ́tàrú word yìí. Word yìí, jẹ́ kí n sọ the implication of the word ṣáájú kí n tó sọ̀rọ̀. Sórí tí àwọn àròbíyà, àwọn Lárúbáwá tí Islam sọ̀kalẹ̀ sọ́dọ̀ wọn, tí wọ́n bá rẹ́ni translate ọ̀rọ̀ tó ń sọ yìí, tó jẹ́ pé wọ́n mú fídíò yẹn rẹ wọ́n gbé sí àwùjọ àwọn mùsùlùmí lágbàáyé, àwọn àfáà lágbàáyé, àwọn rọ́bìtà alam, àwọn rọ́bìtà lágbàáyé, rọ́bìtà ọ̀tàgbáyé ni o, tí wọ́n ní ẹgbọ́rọ̀ tọmọkùnrin yìí sọ, tó wà ń sọ, tí wọ́n ń translate ẹ̀ sí àròbíyà, wọ́n kọ́kọ́ ní kí wọ́n lọ wá ọ wá náà pé anywhere àtọ̀ ọba wà, kán lọ find ẹ̀, kán lọ wọ́nà bí ó ṣe wá sí lájínà yẹn tí wàá jókòó síbẹ̀. Wọ́n wàá kí ọ, wọ́n wàá sọ fún ẹ pé Ọ̀rọ̀ tí ò yí ànábì, tí ò yí àwọn sọ̀hábà, tí ò yí àwọn imams, àwọn ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin lọ́hàn ni o. Ara àwọn ibi tó ti dójó lòdò nìyẹn o. Ìmáàmù tó wà láyé pọ̀ gán, àmọ́ mẹ́rin ló yànràn: Málìkì, Ambali, Abu Hanifa àti Shafi'i. Àwọn imams, four imams tó hàn nìyẹn. Àwọn imams yìí, wọ́n ní àwọn ọmọ kéwú rẹpẹtẹ. Àwọn ọmọ kéwú wọn gan ló jẹ́ àmúkọ wọn. Ó ti pause. Ha, mo ń sọ fún ẹ lẹ́ẹ̀kan, ó pause ń bí náà, ó tún ti padà. Wọ́n ń da network yẹn láàmú. Bẹ́ẹ̀ bá mọ̀ lè máa bá wa tẹ love and like kí wọ́n mọ̀ flag ẹ̀.
Boros, kọ́ máa boros.
Ok, bẹ́ẹ̀ bá lè máa bá wa tẹ love and like kí wọ́n má bàa flag ẹ̀, nítorí pé ṣe mọ̀ pa àti ẹ̀ tí ìwọ́nú ntí jẹ́ ọ̀rọ̀ rárá. Náyà kan nìyẹn. Tó bá jẹ́ pé òdodo la bá wà ń tẹ̀lé gan nílẹ̀ Yorùbá yìí, tó bá ipò òtẹ́ là ń tẹ̀lé, gbogbo àwọn tí wọ́n pera wọn ní amir so ń lọ ṣá ẹ́. Ok, gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní àmírù àwọn ẹgbẹ́ chess ní South West, tẹ̀ mú ọ̀pọ̀lọpọ̀ state tẹ̀ kó sínú, tẹ̀ pera yín lámìírù olùṣewàásí, sára àwọn tí ń ṣe wáàsí náà lélẹ́yìí, ṣe ń tẹ́ ẹni wọ́n máa ṣe wáàsí rè? Ẹni ó bá jẹ́ àmírù, tó bá jẹ́ pórí òdodo ló náà wà, ṣé kò yẹ kó invite irú eléyìí kí wọ́n pè sáàrin ara wọn wípé ọ̀rọ̀ tó sọ yìí, ìwọ fúnra ara rẹ tó sọ òun náà ni kò bá yánà rẹ̀, nítorí pé Ọlọ́run ló mọye àwọn ọ̀rọ̀ tó máa sọ tó jẹ́ pé ìwọ gan fúnra ara rẹ kò yí ẹ. A ti sọ fún ẹ time without number pé má dá sí fatiwa kankan bẹ̀lẹ́ ètò tí ẹ̀ tún wá dálẹ̀ yìí, ọ̀rọ̀ ìbàjẹ́ tó wà mọ̀ṣíhùr òun ni. Lẹ́yìn náà, àwọn bàbá wa tí Olúwa ọba mọ̀ọ́mọ̀ ṣàánú ní South West, àwọn bàbá wa náà ìbí àwọn Muslim, ó yẹ kí wọ́n invite ẹ, kí wọ́n pè ẹ́. Àwọn yẹn, Professor Emil Ikram, ṣé network ni àbí wọ́n flag ẹ̀ náà? Mo tún ti pick Professor Naibi. Mo fẹ́ kó bá mi mójútó dáadáa. Professor Naibi, àwọn ni prof o, tó jẹ́ pé ọjọ́ tí wọ́n ń gba prof, iyì yẹn wà ghali. Àwọn dèsì wá ní president àwọn Muslim. Ó yẹ kí wọ́n lè pè ẹ́ láti bí ẹ níbí. Ìkan tún nìyẹn. Ọlọ́mọba àṣàlékún àlàáfíà fún bàbá wa Mudiru Markaz, bàbá wa Fadilati Sheikh Habibullahi Adam Al-Ilori, bàbá onímọ̀ púpọ̀. Látọdún tí bàbá wa ti ń sọ̀rọ̀, láti ọdún tí wọ́n ti ń sọ̀rọ̀, ìtìjú ló jẹ́ pẹ̀rù rẹ̀ súnmọ́ mudiru. Ìtìjú tó ní agbára ló jẹ́ wípé irú rẹ̀ ó súnmọ́ mudiru. Irú rẹ̀ lè wọnú Markaz kí wọ́n kí ọ̀pọ̀ káàbọ̀, kò yẹ wọ́n kírú ẹ̀ wípé ó káàbọ̀ sínú Markaz, nítorí pé ọ̀rọ̀ rẹ̀ ti stop. Ya zal jalali wal ikram. Kíní yẹn stop, ó ń lọ ń bọ̀. Ẹ bá wa tẹ love, kẹ ẹ bá wa tẹ like. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jó lóríire lórí platform, ẹ má fi ti àwọn ọ̀tá Ọlọ́run. Mùsùlùmí náà wọ́n mọ̀ pera wọn o. Ṣe é pé mùsùlùmí wọ́n mọ̀ pera wọn, ṣùgbọ́n wọn èé ṣe mùsùlùmí. Ọlọ́run fúnra wọn ti mọ̀ yìí pé wọ́n dìre ọmọ yìí, pé wọ́n ti fònà nínú ẹ̀mí wọn, wọ́n ti fònà. Jẹ́ wọn á sọ fún ẹ àwọn bí Ọlọ́run subhanahu wa ta'ala bó ṣe bàbàrà alukur'an fún ẹrú rẹ̀, àyànfẹ́ rẹ̀, ẹni tọ́lọ́run fún rẹ̀ torí ẹ̀dẹ́yẹ àtọ̀run, khataman nabiyyin, imamul mursalin, imamul muttaqin, imamul mu'minin.
Imamul Muflihin, Imamul Raki'in, Imamul Muttaqun, Rasulullah sallallahu alayhi wa sallam. Ọlọ́run fúnra ẹ̀ ó ti prepare alukur'an láti ìgbà tọ́lọ́run fúnra ẹ̀ ti dára rẹ̀ tó mọ rẹ̀. Ó ń la alukur'an òní ti ń bẹ níbi tí wọ́n ń pè ní Beit Mamur. Ọ̀rọ̀ tí ò bá yí ọ lọ béèrè. Gbogbo ẹ̀yin àfà, whatever tí mo bá sọ ní afẹ́fẹ́, ẹ lọ ṣe research kẹ́ ẹ tó rò ó lẹ́mìí ipe bóyá ẹ fẹ́ drag mi, nítorí pé kò sí tá a fi máa ń maintain ẹ̀sìn tó ju ìmọ̀ lọ. Aláìmọ̀kan, Ọlọ́run ò pa aláìmọ̀kan dá sọ̀rọ̀. Alukur'an láì tí ìgbẹ́fẹ́ nikẹ́ni, kí ló fà á tó lọ́n fi mọ̀ọ́mọ̀ sí alukur'an kalẹ̀ kù fún Ànábì wa Muhammad? Nítorí pé series of anbiya òun ló ti wá ṣáájú ànábì. Ìyàtọ̀ wà láàrin Rasul àti nàbí yìí. Àwọn kan wà nínú àwọn t'Olúwa ọba àlékè ọlá dá tí wọ́n ṣáájú ànábì, tó jẹ́ wípé ànábì nìkan ni wọ́n, wọ́n sì nínú òjíṣẹ́. Rasul àbí ànábì nìkan ni wọ́n. Àwọn kan wà tó jẹ́ wípé Ọlọ́run fúnra ẹ̀ combine méjèèjì pọ̀. Wa Rasul, hum Rasul wa hum nabi. Ànábì Ọlọ́run ni wọ́n, òjíṣẹ́ dẹ̀ ni wọ́n. Ọlọ́run á ní àtẹ̀yìn òjíṣẹ́ àtàwọn ànábì, mo fi Muhammad ṣe ẹni tó gbẹ̀yìn yín, nítorí pé àdínù Islam àdínù tọ̀bíìn. Ṣé mo sọ lẹ́ẹ̀kan yìí pé alukur'an wà ní Baitul Mamur? Ń bọ̀ ya, Ọlọ́run tún ṣe lọ́jọ́ sí ibì kan tí í ṣe Baitul Izza. Baitul Izza yẹn, ẹgbẹ́ Lawil Mahfuz, ibẹ̀ lọ́lúwa ọba àlékè ọlá fi sí. Ẹ mọ̀ kúlẹ̀ orí àlẹ́ àràsí lọ́lọ́run ọba àlékè ọlá ń gbé, àti àlẹ́ àràsí lọ́dọ̀ ẹ̀, àlẹ́ àràsí lọ́dọ̀ Ọlọ́run ní alukur'an wà tẹ́lẹ̀ kó tó bá a ṣe ń ṣe tawaf ní Baitul Atiq yẹn. Ìwọ tó ọba mọ̀ lọ mọ̀, ìwọ tí kí ọba yé lọ tútàrà kó yẹ̀ wò dáadáa. Láti bẹ̀ òun lọ́lọ́run ti fi alukur'an sí Baitul Izza. Láti Baitul Izza, Olúwa ni ó tún wá gbé alukur'an, ó gbé sí Lawhil Mahfuz. Lawhil Mahfuz ní alukur'an wà fáá lódìdí. Lawhil Mahfuz ló wà fáá ṣáájú kí àyànfẹ́ rẹ̀ tí jẹ́ Ahmadu, tí í ṣe Mahmudu, tí í ṣe Mayi, tí í ṣe Tọ́ha, tí í ṣe Yasin, Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Kọ́lọ́n fúnra ẹ̀ tó wá sọ pé ìrẹ́ Jibril, ọwọ́ wa lọ mọ́ fún àyànfẹ́ mi ní alukur'an ní ẹyọ kọ̀ọ̀kan èjèèjì. Ara nábì láti bẹ̀rẹ̀ sí ní kọ́ ẹ̀kọ́ gradually. Ibẹ̀ ni ẹ̀kọ́ ti bẹ̀rẹ̀ láti kindergarten wọ university level, nítorí ẹ̀kọ́ tí Malaika Jibril tó fà nábì, torí Quran tó fún lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì. Ọlọ́run ló máa ṣe bẹ́ẹ̀ láti fi ṣàpèjúwe wípé gbogbo ẹ̀kọ́ tí ó bá wọ orí, díẹ̀díẹ̀ la máa fún ọmọ tí fi máa wọ inú làákàyè wọn. Wá sọ fún wa o, àwọn areas wo òun wá ní kò yí ànábì nínú alukur'an? Àdéhùn Nabawi yìí, ẹ rí i pé Quran ànábì ju àbí Malaika Jibril jí ò ti stop, ó ti continue. Malaika Jibril òní máa ń mú alukur'an wá. Ìgbóyà àwọn àfáà wọ́n bọ́ síta, wọ́n ní èwo ló lọ́lá jù nínú alukur'an àti àdísù Nabawi? Àwọn kan ní àdísù Nabawi ni. Ǹjẹ́ ẹ mú ẹ̀rí tiyín wá? Wọ́n ní nítorí pé kò sí intermediary láàrin ànábì àtọlọ́hun. Tí Olúwa bá fẹ́ fún ẹ̀yìn ànábì ní ọ̀rọ̀ tó fẹ́ sọ fún, àbọ̀ fẹ́ invite ẹ̀, àbọ̀ fẹ́ ṣe whatever, òun àti ẹnìkan náà máa sọ̀rọ̀ bí ìgbà téèyàn ń kọ́ọ̀lù èèyàn.
Wọ́n wá ní ẹ̀yin tẹ́ ní alukur'an yìí ni ẹ mú àdílà wá. Wọ́n ní nítorí pé alukur'an bádìsí nábàwí ṣe rẹwà tó yẹn, a gbọ́dọ̀ fi kírun. Ẹni ó bá kírun kò nírun. Ẹ lè lo àdìsù nábàwí lórí irun. Alukur'an la fi ń kírun. À ń fi alukur'an yìí kírun láti lè máa fi rán wa létí ìbẹ̀rù Ọlọ́run, nítorí pé kò sí tí wọ́n ń pè ní asọ́láàtì. Asọ́láàtì ló gá àdúà, asọ́láàtì ló gá àdhikr. Ní tí wọ́n ń pè ní asọ́láàtì, òun náà ní àdúà, ìrántí Ọlọ́run. Àfáà tó bá líìdì irun, tó bá jẹ́ imam, tó bọ́ sórí mẹ́mbàrì, alukur'an tó kà, òun fúnra ara rẹ̀ mọ ìtumọ̀ rẹ̀. Kódà òun ló fi jẹ́ wípé lọ́dọ̀ àwọn àfáà, wọ́n ní kí àfáà tí ó líìdì irun máa sọ ibi tó parí kìráàtùl Qur'an sí tájú kó tó ṣe rùkú. Wo kí ló parí kìrá? Tó bá ipò kèfèrí ló fẹ́ bá wí, tó o bá ti ń bá wọn sọ̀rọ̀ lọ, bá wọn sọ̀rọ̀ débi ìyà tí ó jẹ wọ́n tí wọ́n bá bá kèfèrí kú ṣáájú kó tó rùkú. Tó bá jẹ́ múmìnì ni, tó o bá ti ń bá ọ̀rọ̀ wọn lọ, bá débi ẹ̀san rẹ̀, ẹ̀san àlùbáríkà tí wọ́n rí láyé àtàlùkìyámà tí wọ́n bá dúró déédéé, tí wọ́n ní istiqama ṣáájú kó tó rùkú. Ara àwọn hukumu sọ̀láàt, àwọn òfin tọrọ mọ́ ìbáàdà, òun ni mo ṣàlàyé yẹn. Gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn àfáà, gbogbo àwọn imams, ibi tí wọ́n tó ti ń ṣàṣìṣe, tó jẹ́ pé ìdájọ́ tó ń ṣe yìí, n tí ṣẹ̀ríà sọ fún ìdájọ́ irúfẹ́ nǹkan báyìí, ó ní pé wọ́n ní kán chẹ́ẹ̀kì irú làákàyè ní bẹ́ẹ̀, kán gbé lọ sí ibi tí wọ́n bá ti yẹ ọpọlọ ẹ̀ wò, sí nǹkan kan ò ṣe é, sí nǹkan kan ò ṣe é. Tí nǹkan kan ò bá ṣe, tó bá chẹ́ẹ̀kì ẹ̀ tó rí pé nǹkan kan ò ṣe é, kí wọ́n wá sọ fún un pé kó lọ wẹ̀ sínú Islam. Ibi wọ́n conclude ìdájọ́ ọrú yín sí nìyẹn. Àwọn àfáà tó sì yẹ kí wọ́n perú yín, kí wọ́n bá yín sọ̀rọ̀ pé ń tẹ́ ẹ sọ yìí, ẹ̀yin ò ronú kan. Àwa tá à ń gbé Nàìjíríà, ẹ ronú kan pé different religion òun là ń ṣe ni. A dẹ̀ sọ fún ẹ time without number wípé dúró lórí comparative lecture tó ń ṣe. Mọ́ transpire, mọ́ lọ ibi tí ò kẹ́ ẹ́, mọ́ dá sí tí ò kẹ́ ẹ́ nípa ọ̀rọ̀ ẹ̀sìn. Àwọn àfáà tí wọ́n jẹ́ àwọn àfáà Ọlọ́run, inú ọmọ ẹbí wọn. Téèyàn bá wù ẹ́ lórí eléyìí, bóyá wọ́n wù ẹ́ nítorí páyé ti bàjẹ́. Àwọn èèyàn lè máa wù ẹ́ nítorí nǹkan méjì, torí pé ó mọ̀ wò pé ah, ṣebí báwo ò ní mímọ̀. Àwọn tí wọ́n ń tẹ̀lé ọ, ó dàbí ìgbà tó jẹ́ ìwọ tó jẹ́ afọ́jú, táwọn tó ju wọn ti wá run tán náà wà ń tẹ̀lé ọ, òun làwọn olùtẹ̀lé rẹ. Comparative lecture tó ń ṣe gan, tó ń ṣe gan, èèyàn mélòó ní jókòó tí ọ níbi comparative lecture ẹ? Òótọ́ ọ̀rọ̀ délẹ̀ ká sọ, because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa túká tán níbi lecture rẹ, tí wọ́n wá padà wá mọ́ bíra wọn yí pé kí gan làwọn gain níbi àwọn lọ yìí. Ó dẹ̀ ṣe sùúrù, ṣe sùúrù náà. Wọ́n náà ti dàgbà náà, ṣe bó ṣe ọjọ́ bíi 50 níjó ní 50 years of age. Opportunity ló kù téèyàn ní. Bí ẹ bá àánú Ọlọ́run tó bá kó o gbọ́dọ̀ fi jẹ́ aluzod, kó o dúró tọ́lọ́run yányán. N tó sọ yẹn kò papọ̀ mọ́ ọ̀rọ̀ ntí Olúwa ọba àlékè ọlá tó fẹ́ nípa mímọ́ kanga. Anabi Muhammad ẹni ọmọ kanga ni nípa làákàyè. Làákàyè ẹnìkan kò tó tànàbí bí ọpọlọ rẹ̀ ṣe wá mú tó. Ma yantiqu anil hawa, anabi ò ní sọ̀rọ̀ fẹ́nu. Ọ̀rọ̀ fẹ́nu ni wọ́n ń sọ yìí. Ọ̀rọ̀ tó ń sọ yìí ò bá làákàyè mu. Ọ̀rọ̀ yìí ń ba àwọn èèyàn lẹ́rù.
Ọ̀rọ̀ yìí, ìbànújẹ́ ló ń jẹ́ lẹ́mìí àwọn mùsùlùmí tí wọ́n dúró déédéé. Ọ̀rọ̀ yẹn wọ̀ ghairu ma'qul. Ọ̀rọ̀ yẹn takò tí wọ́n ń pè lọ́rọ̀ ọ̀jọ̀gbọ́n. Ẹni ó jẹ́ wèrè gan ò lè sọrú ẹ̀, ká tó sọ pé ní tí è ṣe wèrè. What is on your problem? What is your problem gángan? Kí ni problem tó ní? O ò ní kọ́lbù sẹ̀lìm, o ò ní ọkàn tó lálàáfíà, o ò ní kọ́lbù mutma'inna, o ò ní ọkàn tó balẹ̀, ọkàn rí ó balẹ̀. Ẹni ọba wù ẹ́ yóò ti mọ̀ pé o ní anxiety. Anxiety ń dà wọ́ láàmú. Nǹkan kan bẹ tó ń rò tí ń dààmú rẹ. Go and relax. Jẹ́ kí wọ́n lọ take care rẹ. Tó bá yẹ pé o nídìí kó kú Nàìjíríà kán lọ mójútó ọ́n bì kan kó kẹ́mi ẹ̀ ó fi balẹ̀, lọ ṣe bẹ́ẹ̀. O ti máa dá nǹkan lẹ̀ jù. Kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe. Èmi tẹ́mi jókòó iná ẹ̀kú ti ṣe mistake rí. Mistake wò tiẹ̀ wá súnmọ́ èyí tí wọ́n ṣe tó fi béèrè bínú Ọlọ́run. Àbọ̀ ọ̀mọ̀ pé bí ìgbà tí wọ́n àtọ́lọ́run jà ní, Ọlọ́run ló béèrè bínú ẹ torí ipò yẹpẹrẹ ànábì rẹ̀. Tó bá ipò dùn àwọn Haúsá lọ wà ní, wàláhì tàláhì, wọ́n ti ní wọ́n lọ wá wá. Ọmọ ẹjọ́ òní kí ló ṣe tí wọ́n fi ní wọ́n pa? Ọlọ́run ní ṣe ọlẹ́ni tí wọ́n pa. Ọlọ́run ní jẹ́ wọ́n sọ ọ mú. Kí ló mú ẹ, Jamiu? Jamiu, kí ló ṣe ọ́? Mo ń bẹ́ sọ̀rọ̀ bíi Ummul Muminat torí pé lọ́jọ́ orí náà mo jù ẹ́ lọ púpọ̀. Lẹ́yìn náà, àáfàá rẹ lókèlókè ni mí, àáfàá ni mí, wàláhì tàlá. Kí ló ṣe é tó ń dìre? Ọlọ́wọ́ bá lékè ọlá tó ní Alukur'an olówó sọ fún Anabi wa Muhammad, ó ní wa bil haqqi anzalna, ó ní wa bil haqqi nazal, ọwọ́ ni ma arsalnaka. Máa gbọ́ ń tọ́lọ́hún sọ alukur'an kalẹ̀, gbọ́ ìbára tó lò fún Anabi wa Muhammad, ibi tó ò ti mú tó ò ti súrà tó wà. Súrà wo ni? Súratul Isra, súrà tó súnmọ́ Súratul Kahf. Wọ́n lọ wọ alukur'an. Olúwa ní wa bil haqqi anzalna. Máa gbọ́ ń tọ́lọ́wọ́n bá sọ fọ́rẹ́ rẹ o, tí wọ́n ń sọ kótókótó bólóbóló, tó ń sọ̀rọ̀ jágbájágbá, ọ̀rọ̀ tó yẹ kí wọ́n wọ́ ọ̀rẹ́ kí wọ́n nà ọ́ kó lọ wábi jókòó sí, ó lọ̀rọ̀ tó jáde lẹ́nu ẹ̀. Ọ̀rọ̀ wo lọ́ọ́ bá àmọ́ bá bọ̀? Ọ̀rọ̀ tó sọ tán tó lọ́ọ́ fẹ́ ọ̀fẹ́ tú wọn lẹ̀. Ó rí i pé ẹni ọba lẹ́kọ̀ọ́ ní máa tú àwọn èèyàn lẹ̀. Ọ̀ lẹ́kọ̀ọ́, kí ló mú ẹ? Ọ̀dà tó ọba lẹ́kọ̀ọ́, tó bá ipẹ́ lẹ́kọ̀ọ́ ni ọ́, ìwọ bọ́ sórí afẹ́fẹ́ níjọ́ kan, kó o ka sọ́ọ̀tù káf, kó o kà káyà 10 níbẹ̀, kó o kà fún wa bí tajwid, kó o kà Qur'an nìkan fún wa. Odó rẹ ya etí sọ̀rọ̀ ẹni sọ fún ẹni. Kí ló dé tó ń ṣe ń tọ́ mọ̀? Ọlọ́run asọ́nù alukur'an, Ọlọ́run tó ní anabi Muhammad yẹn, bí wọ́n ti ń sọ kótókótó tọ̀rọ̀ Ọlọ́run ló mọ, Ọlọ́run ló mọ iye tí ń bẹ́nu Kùránì tí ò yá nàbì. Gbọ́n tó lọ́n sọ nípa irú rẹ̀. Mo ti kọ́kọ́ mú àdínlà kan wá tó lọ́n fi yin ẹrú rẹ̀, tó kàrámà ẹrú rẹ̀, tó kí àwọn sọ̀hábà rẹ̀, tó bàbàrà àwọn sàábẹ̀ rẹ̀. Ibi ó ti wá sọ̀rọ̀ fànàbì gangan máa fẹ́ sọ yìí tí ò include àwọn sọ̀hábà mọ́. Ó ní rẹ̀ ànábì, sórí alukur'an yìí, wa bil haqqi anzalna, òdodo la fi sọ kalẹ̀ fún ẹ. Ìwọ náà tó ọmọ ẹ pín, wa bil haqqi nazal, ìwọ náà ọmọ spread yẹ pẹ̀lú òdodo fáwọn èèyàn. Ó tún wúrí rẹ̀ ànábì gbọ́, ma arsalnaka, àtòrí nǹkan kan sọ kalẹ̀ o, illa mubashiran, kó lè bá a máa jẹ́ ìró ìdùnnú ni o fáwọn mu'minun, àwọn muttaqun, àwọn muflihun, àwọn raki'un, àwọn sajidun, minal sahaba wa sahabiyat wal muttaqun wal muflihun wal mustaqim. Àwọn mustaqimu ti bẹ̀rẹ̀ inú àwọn sàbẹ̀lẹ̀ mi ń sọ o, kì í sọ àwọn tí wọ́n bá nǹkan kan mú o. Àwọn tó lọ ń sọnú alukur'an, àwọn ẹlẹ́mìí tọ́ka sí.
Àwọn tó lúwa sọ alukur'an kalẹ̀ fún nìyẹn. Ó ní ma arsalnaka, ó tún ṣe dọ̀míìrù mọ̀kátọ́b, ó tún kọjú sànàbì ìpèrè ẹrú mi, ma arsalnaka, torí tí mi sọ alukur'an kalẹ̀ fún wa, illa mubashiran, kó lè bá a máa jẹ́ ìró òdùnnú fún àwọn mùmìnì, àwọn olùgbìyànjú, àwọn tí wọ́n dúró déédéé, àwọn tí wọ́n ń wá ìyọ́nú Ọlọ́run, àwọn tí wọ́n kọnú Ọlọ́run, àwọn tí wọ́n bẹ̀rù Ọlọ́run. Wa nadhira, kó sì lè bá a máa jẹ́ ìkìlọ̀ fún àwọn aláyà àkókò nàkí bí rẹ. Jamiu, aláyà àkókò nàkí ni ẹ, aláyà àkókò ni ẹ, ọláyà lórí òdo, oní àyà lórí àìmọ̀kan, ọláyà lórí àìlẹ́kọ̀ọ́. Kí ló dé tó lẹ́kọ̀ọ́ tó ń sọ tó kàn ba ilẹ̀ jẹ́? Ọlọ́run ní la tufsidu fil ard, ẹ̀yin èèyàn ẹ má balẹ̀ jẹ́, ba'da islahiha, lẹ́yìn ìgbà táwọn Ọlọ́run ti túnlẹ̀ sí, òbílẹ̀ jẹ́ ní ẹ̀yẹn. Ẹnìkan ò lè fún yẹn ní tí ò ní, ó ní tọ̀wọ́n fà ọ̀rọ̀ tó ń dálẹ̀, ó ní tó lè fi ọ̀dà tó o bá ní tó lè fi defend ẹ̀, wá bọ́ọ̀tà kó defend ẹ̀, kọ́ sọ tí ò yá nàbí fún wa, ní tí ò yá wọn sàbí kọ́ sọ fún wa, ní tí ò yá wọn àfáà kó sọ fún wa, ṣàlàyé ẹ̀ fún wa, nítorí pé kò sí àfáà tó gọ̀ bí rẹ. Ọ̀gọ̀rọ̀ àwọn àfáà tí wọ́n bá sọ̀rọ̀ tán, bọ́rọ̀ náà ti wulẹ̀ kó rẹwà tó, wọ́n á ní wallahu a'lam, wọ́n á ní wallahu ya'lamu kulla shay, Ọlọ́run nìkan lọ́ba tó mọ gbogbo nǹkan tán o. Ní tí wọ́n sọ nìyẹn. What's your own problem? Kí ló ṣe é tó fi ń balẹ̀ jẹ́, tó fi jẹ́ pé àwọn àfáà tó yẹ wọ́n bẹ́ẹ̀ sọ̀rọ̀? Ṣé ìbẹ̀rù wípé nítorí pé òun gbé yẹn lọ kóòtù, ọwọ́ invite mi sí kóòtù torí eléyìí, torí tó ṣe tí ọ̀dà nínú ẹ̀sìn? Ṣé ló fà á tí ló dá àwọn àfáà lákẹ́? Àwọn tó yẹ wọ́n bọ́ sòdodo, bóyá wọ́n ń jẹ dòdò lọ ni yóò jẹ́ wọ́n lè sòdodo fún ẹ. Ṣé Akeugba Gold, ìwọ ni àmírù àwọn Islamic preachers tẹ́ kóra yín jọ. Ṣé bó ṣe jámírù àwọn Islamic preachers, kò ní tó lè pe Jamiu tó sọ fún ìwọ gẹ́gẹ́ bí àmírù wọn, ìwọ gẹ́gẹ́ bí àmírù wọn, ṣé o lè pe Jamiu kó sọ fún yín pé òkè, ọ̀rọ̀ tó ń sọ yìí, ọ̀rọ̀ yìí yóò ṣe déédéé làákàyè? Tó o bá sì ní àdínlà fún wa, sọ lọ́dọ̀ gba àwọn Islamic preachers. Kí lẹ̀ ń preach gan? Ṣé ríyá lẹ̀ ń preach ní sálẹ̀ àwò lẹ̀ ń ṣe ni? Sójú ọ̀nà Ọlọ́run lẹ̀sìn wa. Ah, wàláhì tàláì ní akọ́mọ̀ sídìkọ́ ẹ̀ bára yín sòótọ́ ọ̀rọ̀, nítorí pé ìdájọ́ tí Jamiu ṣe yìí, ìdájọ́ tó burú ni nínú òfin ṣẹ̀ríà. Ìdájọ́ tó burú yányán ni nínú òfin ṣẹ̀ríà. Òun náà làwọn ìdájọ́ tí mo ti kà sẹ́yìn yẹn, torí pọ́lọ́n fún rẹ̀ ọ́ ẹ̀ńdọ́ọ̀sì òjíṣẹ́ rẹ̀, ó kà rámọ̀ rẹ̀, ọpọ́nlé, ó fẹnu rẹ̀ sọ̀rọ̀ òjíṣẹ́, torí pọ́ mọ́ mustawa gbogbo àwọn ànábì kọ̀ọ̀kan tó ṣáájú ànábì Muhammad. Ó dẹ̀ mọ́ mustawa ànábì rẹ̀ náà ti ṣe Muhammad. Kí ló dé tọ́lọ́ ń karama rẹ̀ tó that extent? Ẹni Ọlọ́run karama, ìwọ ló wà bá yẹpẹrẹ rẹ̀, ló fi mọ̀ páwọn àyà kan bẹnu Kùránì tí ò yá nàbì, àwọn àyà kan bẹnu Kùránì tí ò yá wọn sàbẹ, kó tó wá yí àwọn imam mẹ́rẹ̀ẹ̀rin. Anta mughaffal, anta minal mughaffali. Àwọn tọ́rọ̀ bá yé kó jẹ́ wọ́n tún fún ẹ. Ọ̀rọ̀ yẹn wà highly irritating, ó irritate èèyàn, ó wà very ridiculous. Ọ̀rọ̀ yẹn ridicule ẹ, ó yẹpẹrẹ rẹ bàtàtà tó ọ̀bà rẹ ni sọ fún ẹ, nítorí ayé tó ti bàjẹ́, ó lè mọ́jà àwọn èèyàn ó lè sọ fún ẹ. Èmi ń sọ fún ẹ pé ọ̀rọ̀ yẹn yẹpẹrẹ rẹ. Àwọn tí wọ́n ń tẹ̀lé ọ ìsìn ni mo mọ̀ pé afọ́jú tí ń fa afọ́jú rìn, òun làwọn tí wọ́n ń tẹ̀lé ọ.
Torí pé o ti dá nǹkan lẹ̀ sínú ayé, orí báwọn èèyàn ṣe ń banú jẹ́ ni. Nítorí pé ẹ ti wá sọ Islam, ẹ ti sọ di society, ẹ ti sọra yín di ẹni tó pé ẹ ti fẹ̀mí sí pé níta ẹ bá ti fílẹ̀ àṣẹ tẹ́ ẹ bá ti pa ni. Àìnílàákàyè ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ó túnra rẹ̀ ṣe. Ìwọ tó respect Anabi Muhammad, àpẹẹlẹ wo ni ọ̀wà wà fún ọ? Tí wọ́n bá ní wọ́n mọ̀ fẹ́nu òbùkù pé ọ, kí ni ìwọ jẹ́? Kí lọ já mọ́? Ìwọ tó respect ẹni Ọlọ́run torí ẹ̀dá ayé àtọ̀run, ọ̀rí Ọlọ́run, àjànfẹ́ Ọlọ́run, olóríire ayé jùlọ, ẹni àlùbáríkà jùlọ, ẹni tó lọ fi ìmọ́lẹ̀ rẹ̀ látòrí ànábì Adam títí tí wọ́n fi bí sáyé, ìmọ́lẹ̀ ànábì, ìmọ́lẹ̀ bíbí rẹ̀ ń fò káàkiri ni gbogbo orí àwọn ànábì Ọlọ́run. Ẹni Ọlọ́run respect to that extent, Ọlọ́run pọ́n lé tán. Ọlọ́run tó sọ́nà Al-Qur'an pé isjudu li Ádámà. Ọ̀rọ̀ pé ànábì Ádámà lọ́lọ́run ní ká kí àwọn màláíkà tẹríba fún ni. Títóbi ànábì Muhammad ni, torí ìmọ́lẹ̀ ànábì tí ń bẹ níwájú ànábì Adam ni. Ìwọ tó bá rí tí a lọ wo tí a o wọ́n sọ kóbókóbó, lọ wo táwọn àfọ onímọ̀ sọ o nípa àmọ́lẹ̀ tí ń ba lórí ànábì Adam ṣáájú kọ́lọ́hún tó sọ pé ìmàláìkà isjudu li Adam, ẹ forí kalẹ̀ fún Adam lẹ́yìn ìgbà tó páàsì ẹ̀ tán. Gbogbo màláìkà sì forí balẹ̀ illa Ibilisa aba, àyàfi ṣètọ́ nìkan, àwọn tí wọ́n ń darí àwọn ṣèyàtì, àwọn tí wọ́n ń darí àwọn àti àwọn tí wọ́n kọtọ Ọlọ́run nìkan. Ìmọ́lẹ̀ ànábì ni látòrí ànábì Adam òní tí wà ń fò. Gbogbo òbejì tá ànábì Adam bí láyé, ìmọ́lẹ̀ yẹn ò kúrò lórí ànábì Adam. Ńgbò tó bí ànábì Lúùtù nìkan ìmọ́lẹ̀ yẹn tó bọ́ sórí Lúùtù. Kí ló ń ṣe é? Ẹ ṣe sùúrù o, ẹ ṣe sùúrù o, ẹ ṣe sùúrù o, ẹ ṣe sùúrù o. Ẹ má béèrè ìbínú Ọlọ́run o, ẹ kọnú Ọlọ́run yányán ni o. Olúwa ní inna hadhihi tadhkira faman sha'a ittakhadha ila rabbihi sabila. Gbogbo ẹ̀dá tó bá yí pé tọlọ́run tànẹ́bì ní wò ó ní sì ń ṣe, kò ní hesitate láti mọ̀ọ́mọ̀ sọ ntọ́lọ́run sọ tànẹ́bì sọ. Ẹni ọba ti yàgò sí ntọ́lọ́run àtànẹ́bì wí, ó ti dẹni làánà ó nìyẹn. Ọlọ́run tó dá nàbì respect ẹ̀, kí ni ẹ ó tún ti kúrò, ó tún ti continue padà. Nítorí tọ́lọ́ ń sọ fún ànábì tí ò yí ànábì o, kò sí ọ̀rọ̀ ẹyọ kan báyìí nínú Alukur'an tólúwọ́ ọba àlékè ọlá sọ fún ànábì tí ò yé o. Ọlọ́run sànábì lẹ́ni ìmọ́lẹ̀ débi pé gbogbo ọ̀rọ̀ tó bá rí yóò wá máa retí Alukur'an, yóò máa retí ọ̀rọ̀ Ọlọ́run ṣáájú kó tó ànáǹzọ̀ ọ̀rọ̀ yẹn fáwọn sàhábà sallallahu alayhi wa sallam. Olójẹ́ kọ́lọ́hún sọ pé anta ma yantiqu anil hawa, ó yé mi tán yẹ́nyẹ́, ò kí ń sọ ìfẹ́ inú rẹ̀. Kódà bọ́ sọ láti sánmà, yóò wá sọ fáwọn sọ̀hábà àtàwọn sọ̀hábìyàt táwọn ìyàwó ẹ̀ wà nù wọn, ìyàwó Sayyidata Aisha alimal alama, ìyàwó àfáàgbà, àfáà gbogbo àgbáyé, ìyàwó Sayyida Aisha, tó jẹ́ wípé bọ́lọ́hún ṣe kádàrá káwọn sọ̀hábà pọ̀ tí wọ́n ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́ ànábì, òun làwọn sọ̀hábìyàt òun ni wọ́n jọ ọmọ ẹ̀kẹ́ fún ìyàwó Aisha. Báwọn sọ̀hábà ṣe pọ̀ tí wọ́n tún ń kéwú lẹ́yìn ikú ànábì Muhammad, ìyàwó Aisha làáfà gbogbo ayé lẹ́yìn ikú ọkọ rẹ̀. Ó làáfà wọn o, ó làáfà àwọn oníkálukú máa lọ bá nípa ọ̀rọ̀ ẹ̀sìn. Tí wọ́n bá fẹ́ béèrè ọ̀rọ̀ kan, kí lànàbì sọ, kí lọ́lọ́run sọ, ìyàwó Sayyidati Aisha ni wọ́n lọ bá, torí pé álímọ̀ ni, ẹni tọ́lọ́run ṣàánú yányán ni. Ìgbà tó wá lọ́rọ̀ kan bẹ tí ò yí ọkọ rẹ̀, ah, wàláì Jamiu, ó ṣe dáadáa o, wàláì wàláhì tàláì, mo búra lórúkọ Ọlọ́run. Ẹ̀yin èèyàn, pẹ̀lú ògo Ọlọ́run, ìdùnnú àtayọ̀ láti fi máa pàdé. A máa treat àwọn question tó jẹ mọ́ ọ̀rọ̀ ilé ọkọ àtìyàwó táwọn èèyàn bí wá.
A mọ̀ sọ lágbára Ọlọ́run ọba àlékè ọlá. Ẹni tí ó bá gbọ́ ni kó gbọ́, ẹni tí ó bá ní gbọ́ kó ṣe nǹkan míì. Ọlọ́run ọba àlékè ọlá yóò béèrè lọ́wọ́ wa ń tá a gbé yé ṣe. Ọ̀ọ́bì yín àní máa gbáyé lọ. Ọ̀ọ́bì yín. Ìtàn láti ń kọ́, kálukú ń kọ ìtàn ni. Innamal mar'u hadithun ba'dahu fakum hadithan hasanan liman waha. Ẹni ọba wù nù yín kọ́ máa fi rìyà ṣe wá sí. Ẹ mọ tí ẹ ń pè rìyà ni kán lè bá rí mi. Àwa la tó báyìí. Ẹni ọba wù nù yín kọ́ máa fi ṣe wá sí. Ẹni ọba wù nù yín ṣáájú kó tó bẹ̀rẹ̀ wá sí kó ṣe istikfar. Ẹ mà wọ́n rìyà tí ẹ bá invite wọn síbi wá sí tí ò séèyàn tó pọ̀ ń bẹ̀, wọ́n wàá máa sọ pé àwa ti kọjá ká máa jókòó ti irú àwọn ríyà nìyẹn. Àwọn ríyà làwọn tí wọ́n sọ pé ṣáájú ká tó débi wá sí yẹn, ọmọ kan sáré lọ lọbẹ̀ lọ wọlú àwọn caliber of people tí ń bẹ níjókòó. Àwọn oníríyànù, àwọn alálẹ̀ àwò, torí kí o tó bá pé tí wọ́n bá dé kí wọ́n lè dé kílẹ̀ ọmọ ọ̀rọ̀ èsà fọ́ Ọlọ́run bá wọn. Zọ̀ọ́límù lè nafsi, òun ṣàbòsí orí ara rẹ ni. Àwọn tó ní wọ́n lọ wò yẹn, àwọn aláyàkókò nàkí pé lọ wọ́n lọ wo àwọn important personnel tó wà ń jókòó yẹn. Táwọn tó important ò bá tí ì débẹ̀, àwọn ò ní débẹ̀. Sáfà náà nìyẹn. Olúwa ní atamuruna nasa bilbirri wa tansawna anfusakum wa antum tatluna alkitaba afala ta'qilun. Àwọn tí wọ́n mọ̀ pa àwọn èèyàn láṣẹ dáadáa, wọ́n sì sún dáadáa, ìbẹ̀rù Ọlọ́run wọ́n mọ̀ ròyìn ẹ̀ fáwọn èèyàn. Ẹ̀gàn ò sì bẹ̀rù Ọlọ́run. Tí wọ́n bá dé kọ̀rọ̀ ọ̀tá Ọlọ́run, bàtàtà ni wọ́n. Wọ́n sì ń tan orí ara wọn jẹ nítorí pé wọ́n ní làákàyè, wọ́n ṣe làákàyè. Ọlọ́run dákun mọ́ ṣe wá láàfáà tí ò ní ṣe làákàyè o. Ṣe wá láàfáà Ọlọ́run díẹ̀ lè ṣe tiẹ̀ tòótọ́. Ọjọ́ táwọn afọ́ ọba ti lè so tọrọ fúnra wọn, ayé ti bàjẹ́ ńjọ́ náà. Ọjọ́ tó tọrọ bá ti tán, ayé ti fọ́ níjọ́ náà. Ẹ̀yin àfà ẹ̀ sòótọ́ fúnra yín.